Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Thank you, sir.
Ah, ó tọjọ́ mẹ́ta. Ẹ̀yin ènìyàn wa gbogbo pátápátá lórílẹ̀‐èdè àgbáyé, ẹ a sọ̀rọ̀ sẹ́ ò kì í sọ̀rọ̀ dànù. Àwọn bàbá wa, the Nostradamus of our time, Prophet Dr. Marcus Tibetan, àwọn la tún dé àgbàlá wọn torí àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, bí wọ́n ṣe ń sọ ló ń ṣe, ó wá ń yà wá lẹ́nu pé ah ah, bàbá, kí ló ṣẹlẹ̀? Báwo làwọn kan? Torí inú interview wa tí a ṣe kọjá, bàbá sọ fún wa wípé kí alàgbà Governor Adédàpọ̀ Abíọ́dún ní Ogun State kó wà very careful nípa ọ̀rọ̀ afẹ́yàn Àwùjalẹ̀ àbí àwọn ẹ̀ pé kó wà ní ìkíyèsí ẹ̀ tẹ̀ tó fi clause kan sí pé kó má lọ jẹ́ kí wọ́n ṣe é bíi ti Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State.
Yes, sir.
Bàbá, àwọn awuyewuye tá à ń gbọ́ yìí, ó jọ wá lójú sà.
Thank you very much. Ṣé rí awuyewuye yẹn kò lè ṣàìwáyé. Ṣùgbọ́n kan tí mo ń sọ sà.
Bẹ́ẹ̀ ni sà.
When you look at the book of 1 Samuel 8 and 9, then Amos 3, 1 to 5, then when you look at all these things, only God will never do anything without revealing to a prophet.
Out.
Nítorí Dàpọ̀ Abíọ́dún, he looks a little bit jobless. When you look at all the whole area around Sango, Ifo, everywhere, all those areas, it just too dirty. You look at even the Gateway Hotel here. That there was a tussle between Daniel and Amosun. It all needs to be resolved. Everywhere in Ogun State now is hotel, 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 hotel. Who is coming there to lodge? That's the problem. And all the highs, the skyscrapers, the flyover and everything, that state is a dead end state. We don't need flyover. Give the people food to eat. Open factory. Then let the people, the bá dé ọjọ́ tó wà lò láyé, kí wọ́n lè mọ̀ pé àgbà bí kọjá. Then nígbà tẹ́nìkan dẹ̀ kó nǹkan téèyàn 300 lè ná. Then tó tún ra jet lójú àwọn èèyàn tó dìbò fún ẹ. Then nígbà tó tún yá ẹsẹ̀ bá tún fẹ́ ṣí títì méjì mẹ́ta nínú taxpayers' money, ẹ tún kó nílùú àtẹ́gùn àtàwọn ẹgbẹ́ sí lùlù. Governor ṣe títì, afẹ́ ṣí títì nínú owó wa. Ṣe rí pé nǹkan tí wọ́n kó sọ́pọlọ àwọn aráàlú tí ó ti mú àwọn aráàlú ya wèrè. Mo rí láàárọ̀ yìí, mo kàn tilẹ̀kùn, mo rí pé ní BBC wọ́n ní all Nigerians are having mental problem. Mental what?
Mental problems.
All our leaders, they are not up to 2,000. They have, like Wike has mental problem. Then Akpabio has mental problem. All the governors has mental problem. They are mentally derailed. When you are holding what belongs to 10 million people into your hand, and you feel unruffled, not shaking, and you pass through the hospital at night, you saw candlelight. The people are in terrible pain and everything. There's a candle. And you said you are governor of that state. That means they voted you to come and put knife on their neck. Then, ọ̀rọ̀ tí Aláàfin tí Àwùjalẹ̀ tó wá sọ, ejò ti lọ́wọ́ nú.
Ejò lọ́wọ́ nú.
Bẹ́ẹ̀ àwọn oníṣẹ̀ṣe tí mo bẹ̀ lọ́jọ́ pé kí wọ́n jọ o, kí wọ́n jọ o, kí wọ́n take things easy o.
Kò fọwọ́ nú.
Àwọn aráàlú náà pé ẹgbọ́n bẹ́ẹ̀ ṣe máa settle gbogbo nǹkan o. Then ìyẹn ló wá fà tó ń lọ fún àwọn ìyá ọlọ́jà lówó tó lọ ń protest lálẹ́ pé wọ́n ń ṣọjà lọ́wọ́, káwọn èèyàn máa kọ́ máa lọ gbòòrò, kọ́ máa ṣe gbogbo ẹ̀, torí wọ́n mọ̀ pé àṣírí máa tú. Ọ̀rọ̀ Ìjẹ̀bú Òde, ó dàbí ọ̀rọ̀ ẹni tó jalè tó lọ gbé ẹran lójú páńpẹ́ ní village wa láyé ọjọ́ òun nínú òde ayé. Páńpẹ́ yẹn mú ẹran, Lọ́dọ̀ wa kẹ̀rí wọn ń ṣerú ẹ̀. Ó gbé ẹran yẹn, ó lọ tà á. Then nígbà tó máa yá, Ayélála mú ẹni tó gbẹ́ran, ẹni tó tẹran fún àwọn tó jẹran ní búkà, wọ́n kún ọ̀dọ̀ bàbá Aláyélálá. Gbogbo wọn ti lóyún. Ayélálá ti kó, ó ti da omi sínú wọn. Gbogbo ẹni tí ò bá ti rí wàhálà rí lóní kò sí ṣẹ̀ṣe, kò sí nǹkan kan. Ọjọ́ tó bá fi ẹ́ jó oògùn, wàá mọ̀ pé ẹni tó jókòó sórí iṣẹ́ àgíga náà pè ní Felicia.
Felicia.
Ẹ tó bẹ̀rẹ̀ bá ti gẹ̀tẹ́rù àbí tó ti yọrùkọ ẹ̀ ní sórí kan tẹ́mi ń try láti sọ bí wọ́n ṣe ń bá a lọ yìí, òkú sì máa sùn, àwọn méje ló máa kú.
Àwọn méje.
Ló máa kú. Èèyàn máa kú lọ́dọ̀ Dàpọ̀, nínú ilé ti Dàpọ̀. Ìwọ̀n pé ńgbà táwọn ọmọ Israẹli, when you look at Exodus 5 from verse 10 to 16, only allow these people to go. Only peradventure we should allow them to go, who will be working for us? Moses, why do you want to do this bad thing to us? And we both grew up in the same room, under the same roof. You don't need to do this. Then after that warning, plagues started. In chapter 7, chapter 8, chapter 9, plagues. Then when you look at the book of Exodus 10, from verse 9, 18 to 24, only during the daytime, the darkness that covered the surface of the place was so thick because they made Moses to raise up his two hands. Then when that happened, he now said, "You know what? What we need to do, all the Egyptians, they cannot walk. But the Israelites, they were all walking freely on their own." Táwọn tí nǹkan burúkú ò bá ṣẹlẹ̀, àwọn èèyàn kì í ráyè rojú rọ́lọ́hùn. You know what I'm saying?
Yeah.
But ọmọ bá kú, tíyàwó ya wèrè, táwọn èèyàn jáde, táwọn sùn tí wọn ò jí, ọjọ́ ìná máa mọ̀ kó dàgbé wọn ti sàsí wọn. Ẹ̀yin lẹ sàsí ara yín.
Má ṣe o.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣe ní Ìjẹ̀bú yẹn, ṣe o rántí nígbà tí àwọn kan lọ jí tó lọ jí instrument ní church tí mo ṣàlàyé fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Tí oyin so mọ́ wọn lọ́wọ́, tó ń kó instrument padà.
Yes.
Then mo dẹ̀ tún rántí ìgbà kan tẹ́nìkan náà tó lọ jalè, ó lọ jí sí cement. Kò sí nǹkan tí wọn ò ṣe, wọ́n fi bẹ̀ wọ́n, kò gbà. Nígbà tó dẹ̀ máa lo tabẹ́lẹ̀ díẹ̀díẹ̀ sí i, ibi tó ti ń rẹ́lé ni oyin ti mọ́ mọ́ gbogbo ara ẹ̀. Ó dẹ̀ ṣubú lulẹ̀, ó dẹ̀ kú. Ọlọ́run ṣe wà síbẹ̀síbẹ̀ bó ṣe wà. Ṣé orí gbogbo nǹkan àwọn kan tó kàn gbé nǹkan gbẹ̀yìn tó ń ya fọ́tò ẹ̀ yìí? So come to your question.
Yes, sir.
A gbọ́dọ̀ bẹ Dàpọ̀ again, màá tún bẹ̀rẹ̀ again, kó má ṣe nǹkan tó ń ṣe lọ́yọ̀ọ́ o, kọ́ dẹ̀ má tún ṣe nǹkan tó ń fà á tí Redeem àti Adébóyè tó lọ fi gbé Gandhi wá. Kì í ṣe Indira Gandhi o, Gandhi ti Redeem tó ṣe pásítọ̀ darí kó tó ṣe wá ṣe ọba. Lẹ́yìn nígbà tó rí Adébóyè tó ń fẹ̀gbẹ́ ẹgbẹ́ ọkùnrin òkè ń kúnlẹ̀, òṣè ló kúnlẹ̀ fún Adébóyè bí ẹni tí ó ní kọ́lí, but it's okay. Nígbà tó bá ba wọn lè ba ayé jẹ́, àwa la lè bàjẹ́, ayé ò lè bàjẹ́.
Má ṣe o.
So Dàpọ̀ Abíọ́dún, àtúbẹ̀ẹ́ lẹ́ẹ̀kejì, fi ọwọ́ ẹ̀ síbi tí ọwọ́ wà. Wọ́n ti rí gbogbo games tó lọ ń bẹ̀, àwọn tó ń fún ní 25 million káwọn oníṣẹ̀ṣe má yọjú. So àwọn mẹ́ta kan ṣe wá káṣọ kọ́rùn wá, àwọn mẹ́ta tó yẹ kó wá gbọn oyin lẹ̀, àwọn mẹ́ta tó yẹ kó wá gbọn ẹ̀fọ́rí lẹ̀. Mo rántí ìgbà tí senior evangelist Ọ̀tá àkéré ń sẹ̀lẹ̀ tó kú ní Kòròdú Road, tó dẹ̀ jẹ́ ẹgbẹ́ ògbóni ló eriwo yàyàgbó àyàtọ̀ ló ń bá kiri.
Ní Kòròdú.
Lẹ́gbàá tó máa fi dórí bíríìjì bẹ̀ yẹn, àwọn ológbóni dé. Nígbà tó dẹ̀ dé, wọ́n dẹ̀ ṣe nǹkan tó ní ṣe, wọ́n já òkú gbà sẹ̀lẹ́dẹ̀ káwọ́ kúrò títọ́ náà. Tó bá jẹ́ sùtánà yẹn, gbà ojú sí wọn, ẹ jẹ́ kó wá nǹkan tó jẹ, ẹ jẹ́ kó wá san. Then àyè ní time kan dẹ̀ ti ṣẹlẹ̀, bàbá Adébóyè tó wà ń bẹ̀ yìí, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nídìílé àwọn ṣọ́wọ́ ẹ̀mọ́ lábọ̀kúta. Ó wá jẹ́ nìyẹn, wá tún jẹ́ àgbàlagbà nínú àwọn Redeem. Nígbà tó wá kú, àwọn ológbòní dé. Nígbà táwọn ológbòní dé, wọ́n láti gbé, wọ́n dẹ̀ ní ipò ńlá kan láéláéláéláé. Tó padà Adébóyè débẹ̀ ló ṣe wá sí ló ṣe sáìn báyìí, ló ṣe báyìí, wọ́n jèbù rẹ̀ pé àmọ́ bí tá a máa ti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ wọ̀nyí, Wọ́n ti join Ògbóni ní kékeré. Gbogbo àwọn tó rí nù sẹ̀lẹ̀ wọn yẹn látàbọ̀kúta, láti Ìbàdàn, látàkúrẹ́, gbogbo ẹ̀ ìmí inú wọn ti join, wọn ti ní wọ́n ní fá. Àwa aládàradà tá a wúlò yìí náà nìkan la àmọ́ ibi tó ń gbà tó bá mú dẹ̀ fẹ́ mú mi gbàbẹ̀, mi ò ní gbàbẹ̀, torí mo sán lórí jù yẹn lọ, torí mo mọ̀ pé ẹsẹ̀ 6 ní láti primary four pé kò sí nǹkan tó ní ó tán ló máa parí ẹ̀, pé wọn ta ní pátápátá temporary ni. So kò sí nǹkan tó lè tàbí ju àparò kan ga jù kan lọ. Àwọn oníṣẹ̀ṣe níjẹ̀bú, Ìjẹ̀bú Òde, wọ́n ti gbà bọ̀dé.
Wọ́n gbàbọ̀dé.
Wọ́n ti gbà bọ̀dé fún àwọn aráàlú.
Hi.
Rẹ wo ìdídí ọ̀dọ̀ àwọn rádaràda ọ̀rọ̀ tó tún wá wà. Wo chief imam Ìjẹ̀bú Òde, ìyẹn náà ò tiẹ̀ mọ̀. Ó mọye imam, ó ti tó mẹ́fà tí dictionary tí Àwùjalẹ̀ tó ti bọ ikú lé lórí. Náró lè lélẹ́yìí jáde nú ẹ̀. Ó dẹ̀ invite eléyìí títí títí tí kò yọjú, torí àwọn èèyàn tó tún níṣẹ̀ṣe tó ń wòran, tó wà nú family, tó tún wà nú family chief imam yìí, wọ́n bá ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Táwùjalẹ̀ bá sọ báyìí, tó bá sọ báyìí, tó bá sọ báyìí, tó bá ṣe báyìí, títí ó fi gbé ikú ẹ̀ fúnra ẹ̀ lélẹ̀. So automatically wọ́n wá ròyàn wá sí láti Kano, láti everywhere. Inú wọn dùn pé wọ́n fi Muslim sí Àwùjalẹ̀. Ẹjọ́ sá, ayọ̀ olówó àánú òkú àwọn tó rányàn wá kí wọn, ṣé wọ́n ti ṣọ́gbà tiwọn ni? Ṣé wọ́n ti ṣọ́lé tiwọn? Ṣé wọ́n ti ṣọ́gbà tiwọn? Wọ́n ti ṣọ́gbà tiwọn. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti ṣọ́gbà tiwọn. Then àti ìparí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ṣe ń dùn bọ̀ ní. Ìyá lọ́jà máa kú, bàbá lọ́jà máa kú. Then nínú ìdílé Àwùjalẹ̀ fún ara ẹ̀, the first one, the third one, and they should be getting ready. Then gbọ́dọ̀ tó wá wo nínú ìrìn àjò, wọn ò lè bọ́nú ẹ̀ o.
Wọn ò lè bọ́nú ẹ̀.
Wọn ò lè bọ́nú ẹ̀. Muslim tó lòun lọ sìnkú o, wọn ò ní bọ́ ń bẹ̀.
Ah.
Then tó bá máa pé 3 months tí òkú yìí wọlé, tó bá ti bẹ́ tán, wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀. Nítorí pé then ká dẹ̀ tún gbàdúrà náà, ká fàdúrà ràn Mike Adenuga náà lọ́wọ́, torí ó máa fẹ́ lù àfẹ́sílẹ̀ ṣé ti yẹ. So tó ń bá tètè yanjú ẹ̀ ńlẹ̀, tí wọ́n bá ṣe mistake pé wọ́n enforce anybody, ìdílé tó fẹ́ jẹ Àwùjalẹ̀ ti wà, wọ́n ti mọ ara wọn. So automatically they should leave Ọlọ́run kó ṣe kí ni, kò sígbà tó ń lè yọwọ́ ìṣẹ̀ṣe kúrò bẹ́ẹ̀. Ẹ wo ìṣẹ̀ṣe tí mo Bíbélì náà, 1 Samuel 16, 1 Samuel 16 from verse 1 to 10, láti verse 6 to 14. Ó ní ṣe gbogbo àwọn ọmọ ẹ rèé? Kí ló ń pè ní? Ó ní ṣe gbogbo àwọn ọmọ ẹ rèé? Ó ní kì í ṣe gbogbo wọn, ẹyọ kan tó kù wà lórí oko. And you see the whole thing.
Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ ni ó wà níhìn bí?
Ṣé gbogbo àwọn ọmọ ẹ rèé? Wọ́n fẹ́ yan bá ní.
Òun sì dáhùn wípé, Àbíkẹ́yìn wọn li ó kù, ṣáà wò ó, ó ń ṣọ́ àgùntàn.
Irọ́ o.
Samuel sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé.
Hallelujah. Wọ́n láàní jòkó Àní ṣe nǹkan míì títí ó máa fi dé.
títí òun yóò fi dé.
Now when you look at the book of 1 Samuel 30 from verse 1 to 10, láti verse 3, 4, 5, ó ní ṣé kí n lọ attack àwọn alágbára láti sọ̀rọ̀ yìí o. Dáfídì ló ń béèrè ọ̀nà ń sìn.
A sì kó àwọn aya Dáfídì méjèèjì nígbèkùn lọ.
Wọ́n kó wọn Boko Haram kó wọn, kidnap wọn.
Dáfídì sì banújẹ́ gidigidi, nítorí pé àwọn ènìyàn náà sì ń sọ̀rọ̀ láti sọ lé òkúta, nítorí inú gbogbo àwọn ènìyàn náà sì bàjẹ́, olúkúlùkù ọkùnrin nítorí ọmọ rẹ̀ ọkùnrin àti nítorí ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Dáfídì mú ara rẹ̀ lé ọkàn lé nínú Olúwa Ọlọ́run rẹ̀. Dáfídì sì wí fún Abiatari àlùfáà, ọmọ Ahimeleki pé, èmi bẹ̀ ọ́, mú ẹfódù fún mi wá níhìn yìí. Abiatari sì mú ẹfódù náà wá fún Dáfídì. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí?
Ṣé kí n lọ àbí kí n dúró?
Èmi lè bá wọn?
Àbí kí n fi wọ́n lẹ̀?
Ó sì dá a lóhùn pé, Lépa, nítorí pé ní bíbá ìwọ ó bá wọn, ní gbígbà ìwọ ó sì rí wọn gbà.
Pé lọ. Wọ́n yóò gbà padà. So níbo làwọn ní ọjọ́ wo kí lọ́jọ́ orí Dàpọ̀ Abíọ́dún? Ìmú eléyìí tóun àti Diezani sì ṣe, gbogbo ẹ̀ máa ṣí jáde ní next year. Sórí ó dàbí ẹni tó ń ṣe nǹkan ìtùfù, nǹkan àṣepamọ́ ló wà, àṣegbé ò sí. Ìdílé tó yẹ kó jẹ nǹkan, tètè fi wọ́n lẹ̀, kán fi fá, kán fi wádìí ẹni tó tọ́ sí ń bẹ̀, kán dẹ̀ fi sórí oyè.
Torí wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀ before the third week in September. They must finish it. Ṣe ti yẹn sìn? Then eléyìí ti Dàpọ̀ Abíọ́dún ṣe dẹ́ẹ̀dẹ́, kó fi ọwọ́ ara tó ti ọwọ́ ara ẹ̀ bọ́ṣọ. Eléyìí tó ń ṣe nìbàdàn, Ṣèyí Mákindé ń jìyà lọ́wọ́ ń sìn. Bọ́ọ̀ yẹn ti yí game mọ́ wọn lọ́wọ́, ẹ̀gbọ́n fi ṣaláàfin ti yí gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ó ti ń dá tiẹ̀ ṣe. Kóòtù ti fẹ́ máa wáyé sí gbogbo ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni ẹ ti lọ́ọ̀lù òyìnbó ti dé? Ṣèyí náà ti lọ́ọ̀lù òyìnbó ti dé. Àwọn ayò ṣẹ̀fẹ̀ dùn ún sí ni. Wọn ò ṣọ̀rẹ́ mọ́. Ẹ̀mí ti fi hàn mí ní 3 weeks ago, ó ní tírélà ti gba àárín wọn. Wọ́n wá ń retí sí pilot tó yẹ kán wà ń bẹ̀ náà ṣe ń ronú ẹ̀ ń sìn. Bó tí kò bá pé eléyìí dànù yẹn ò ní wá, eléyìí ò lè live long. Ẹni tó ti pa bàbá ọba tó ṣe gbogbo ẹ̀, wọ́n ní ajá, wọ́n fi hàn mí ní bálọ̀ mi, ajá tó yẹ kán fi bọ̀kún fún Aláàfin tó wà ń bẹ̀ yìí, ó ti kú kán tó débẹ̀ ní kán máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀ kí ni ìtumọ̀ yẹn? Ṣọ̀nká yìí tó bá fẹ́ parọ́, ọ̀rọ̀ yà máa yàtọ̀. Ẹ gbọ́ nǹkan tẹ̀mí sọ náà, ẹ gbọ́ nǹkan tẹ̀mí sọ. Sórí Nàìjíríà yìí, ó sì máa da. Àwọn èèyàn máa kú ní next year gan-an. Even by the end of October, ADC party tó ń form yìí, ó máa fọ́. Àtíkù náà ló máa tún pa wọ́n. Then gbogbo ọ̀rọ̀ NNPC, ẹ máa tún padà wá mọ́, torí wọ́n fún mi ń dọ́sí ẹ̀ lọ́wọ́. Head will roll lórí Sanusi o, lórí gbogbo wọn o, gbogbo àwọn tó wà lórí ọ̀rọ̀ NNPC money, gbogbo àwọn tó kówó yẹn. Èyí rántí pé lẹ́yìn ìbò láì tẹ̀yẹ táǹbù Ọbásanjọ́, wọn ò kówó NNPC sínú CBN mọ́. Ẹ̀wòye tó náà wá sí ẹ̀dán fi síbẹ̀ ló ń resign. Níbo ló fẹ́ resign lọ? Deal tó wà láàrin wọn àti Àtíkù kó wá sọ, tó wà láàrin wọn kó wà ń bẹ àti kan tó wá ṣàlàyé. Ṣèbí lórí àwọn masses náà ni ká má lè ṣáà lè dìde, ká má lè níláárí. The richest man in Africa, ṣé ta ló, níbo ló ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó ti the richest man in Africa? The second, number two, number three lórí on the masses. So automatically, question tó béèrè, mo sì tún bẹ̀ẹ́, wọ́n sọ fún Ṣèyí, Dàpọ̀ Abíọ́dún, kó jọ kó fóònù Mákindé, kó béèrè nǹkan tójú ẹ̀ rí lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀. Then nígbà tí wọ́n tún fẹ́ ṣe Aláàfin tó kú tẹ́lẹ̀, nígbà tí wọ́n fẹ́ ṣe tó fẹ́ di wàhálà, oyin náà dà bẹ́ẹ̀ tí wọ́n fi gbá Aláàfin tó ń gbé Aláàfin lọ ṣe nǹkan tó ní ṣe. Ṣé wọ́n pariwo? Ṣe bẹ́ẹ̀ rántí pé kíní ti wọ́n lẹ̀ Yorùbá ìgbà tí Ọ̀ọ̀ni yẹn kú, tí afọbajẹ́ lọ sí Republic of Benin, àti ní problem bọ̀ díẹ̀ díẹ̀? Ṣe bẹ́ẹ̀ rántí dáìmì wọn láfọ Abọ́bakú túlẹ̀.
Tó sá lọ.
Gbàtọ́ bá ti lọ kú sí ìlú òyìnbó, ó ti yí sí fún àti túlẹ̀. Òun ò bọ́ bá kú, òun ò bọ́ bá travel ní ìjọba ti fẹ́ sọ.
Ó jápa.
These are the things.
Abọ́bakú ìyá rẹ̀.
So gbogbo Ìjẹ̀bú, ọwọ́ wọn ò mọ́ o. Then they are all sitting on a keg of gunpowder ó máa explode any moment from now. Head will roll. Ó máa diṣu àtayànyàn.
Àtàbónílé, àtàbálejò.
Ẹ tó mú cheque wá àti báǹkì tó ti pẹ́ wó àti bọ́n ṣe ṣe gbogbo ẹ̀, nǹkan tó fà tó kúkú tó wọ́n gbé wá lọ́jọ́ kejì tí ibẹ̀ àárín ọ̀nà ló yẹ káwọn oníṣẹ̀ṣe ṣe attack ẹ̀. Ṣé àwọn oníṣẹ̀ṣe ò gbóná níjẹ̀bú mọ́ ni, àbí ó yẹ kí wọ́n ti wá nǹkan, kí wọ́n ti wọ́n nǹkan díẹ̀ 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 lẹ̀ fún àwọn people yìí? Dẹ́gbọ́n lè fi yé wọn pé church náà ni tiwọn, church náà làwọn, church náà làwọn. Ṣebí díẹ̀ díẹ̀ náà tó ń wá láti jẹ́ bóyá ó dẹ̀ ti tán lọ́dọ̀ Jésù òyìnbó táìpì tó ti lò yẹn tán, bí àwọn tó lágbára bẹ̀rẹ̀ ti wá lò tó fi dó tọmọtaya ní ìtorí church ńlá kan tí Ìjẹ̀bú máa kọ́ dálẹ̀ gbogbo àgbáyé Nàìjíríà, ẹni ọdúnmọ̀sùn tó ń bá ìyá sùn, tó ń bá ọmọ sùn, tó bá gbọ́n sùn, tó lọ gbókù ẹlẹ̀ náà ń jòkó tí ó di lọ́jọ́ 3, àwọn àtijọba lé wọn sẹ́yìn tó gbà lọ́wọ́ ìtàn lọ sí wọn. So those are the little things. Ó ti ń ṣòun sìn ìwà tí Àwùjalẹ̀ kù kó tó kúrò láyé. Àmà ríran òun sìn torí ó sọ níwèé First King 11, First King 11 from 10. Then láti 16, 17, 18, ó ní nípa ti Solomon iṣẹ́, àbí kí ló sọ?
Olúwa sì gbé ọ̀tá kan dìde sí Solomoni, Hadadi ará Edomu, irú ọmọ ọba lé òun ṣe ní Edomu. Ó sì ṣe nígbà tí Dáfídì wà ní Edomu àti tí Joabu olórí ogun gòkè lọ láti sin àwọn tí a pa, nígbà tí ó gba gbogbo ọkùnrin ní Edomu.
Nítorí oṣù 6 ni Joabu fi jókòó níbẹ̀ àti gbogbo Israẹli títí ó fi ké gbogbo ọkùnrin kúrò ní Edomu. Hadadi sì sá, òun àti àwọn ará Edomu nínú àwọn ìránṣẹ́ bàbá rẹ̀ pẹ̀lú rẹ̀ láti lọ sí Íjíbítì, ṣùgbọ́n Hadadi wà lé ọmọdé. Wọ́n sì dìde kúrò ní Mídíánì, wọ́n sì wá sí Parani. Wọ́n sì mú ènìyàn pẹ̀lú wọn láti Parani wá, wọ́n sì wá sí Íjíbítì sọ́dọ̀ Fáráò ọba Íjíbítì, ó sì fún un ní ilé kan, ó sì yan oúnjẹ fún un. Hadadi sì rí ojú rere púpọ̀ níwájú Fáráò, ó sì fún un lí arábìnrin aya rẹ̀ lí aya, arábìnrin Tapenesi ayaba. Nígbà tí Hadadi sì gbọ́ ní Íjíbítì pé Dáfídì sùn pẹ̀lú àwọn baba rẹ̀ àti pé Joabu olórí ogun sì kú. Nígbà náà ni Fáráò sì wí fún un pé, ṣùgbọ́n kí ni ìwọ ṣe aláìní lọ́dọ̀ mi? Sì kíyèsí, ìwọ ń wá ọ̀nà láti lọ sí ìlú rẹ. Ó sì wí pé, kò sí nǹkan, ṣùgbọ́n ṣáà jẹ́ kí èmi kí ó lọ. Pẹ̀lúpẹ̀lú Ọlọ́run gbé ọ̀tá dìde sí i, àní Rezoni ọmọ Eliada.
Ó ti tó. Àwọn ọ̀tá tí wọ́n ti take over Ìjẹ̀bú Òde o.
Àwọn ọ̀tá ti take over Ìjẹ̀bú Òde.
Wọ́n fẹ́ rí nǹkan tó wà nínú Ìjẹ̀bú Òde, torí tí kò bá fọ́ àlérí náà.
Bàbá, kí wàá ló lè ṣe báyìí?
Mo ti sọ fún wọn náà tẹ́lẹ̀ pé ẹ kán láti jẹ́ fún àwọn ìṣẹ̀ṣe láàyè kí wọ́n ṣe nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n tó bá lo agbárí ti ìwé àbí governor, ẹni tó mọ governor afẹ́ lọ gbàwé wà, governor ti endorse ẹni ẹ̀ríran o, nítorí pé ó ti sọ fún ẹlẹ́kan iye àwọn tó máa kú. Ẹni táwọn yẹn bá lọ bí á bà wọ́n lẹ́rù.
Ẹ̀yin èèyàn wa gbogbo lórílẹ̀‐èdè ayé, àwọn bàbá wa wòlíì àgbáyé ni Prophet Marcus ni wọ́n à ń bá sọ̀rọ̀, ni wọ́n bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn là ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn lórí àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n ti sọ lórí ọ̀rọ̀ yìí ti ṣe Ìjẹ̀bú àti yíyan Àwùjalẹ̀ tuntun, kí Dàpọ̀ Abíọ́dún kó wà nínú ìkíyèsára, kó má fi ṣe bíi ti Counterpart ẹ̀ ní Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé.
Náà kò tí Ṣèyí Mákindé. Kó kọ́gbọ́n lára ẹ̀.
Òun ló ti ń délẹ̀ sí òun lẹ́ ń gbọ́ yìí, torí nígbà tí a gbọ́ àwọn information yẹn ní ọwọ́ àárọ̀ àná, ó kọ́ wa lóminú, àní a gbọ́dọ̀ kàn wọ́n lára lẹ́nìí. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká ló bá ṣe ń bá ètò náà bọ̀ yìí. Bàbá Danjuma ó ṣe confession kan, though they call it revelation of recent time, wípé Buhari, àwọn kan làwọn jọ kóra wọn jọ pọ̀ láti gbé Buhari wá sínú politics láti lè wá fi counter OPC, pé kì í ṣe nítorí kí ìlú lè dára, kí a lè fight insurgency, kí corruption lè kúrò ní Buhari ṣe wá. Ṣùgbọ́n Ọbásanjọ́ ló wà lórí oyè lákòókò yẹn. Àwọn sì rí i pé Ọbásanjọ́ being a military man kò ṣe é dethrone. Òun làwọn ṣe wò pé ta ló lè counter ẹ̀? Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ gómìnà fún Lagos State. Then àwọn OPC wá wà on rampage, wọ́n kó odindi ọkọ̀ 500 vehicles lọ sí Ìlọrin láti I mean, dismantle àwọn Fúlàní tó wà níbẹ̀ náà, pé ìyẹn làwọn ṣe gbé Buhari dìde láti rí wípé ó squash, ó pa àwọn Fúlàní no, àwọn OPC lẹ́nu mọ́, nítorí pé àwọn ń wò ó pé Yorùbá ní Ahmed Tinubu, partly Yorùbá ní Ọbásanjọ́, so àwọn ló rán OPC láti wá dislodge àwọn Fúlàní. Now, ẹ sà, ẹ wo bí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe ń lọ, táwọn àṣírí wọ̀nyí ń tú. Lẹ́yìn ikú Buhari ní Danjuma wáyé. Kí lorúkọ ẹ̀?
Kì í ṣe Danjuma, Secretary ẹ̀ ní.
Danjuma kọ́. What is this guy's name? So Galadima gave this confession, they call it revelation. We Yoruba knew that it's a confession. Now, gbogbo àwọn nǹkan tí ó ń lọ, ṣé alàgbà Tinubu ṣé kò rí àwọn nǹkan wọ̀nyí bó ṣe ń wà unleashed Tàdé ń gbọ́ yìí, kí òun pàápàá ṣe kíni, kó realize wípé àwọn èèyàn yóò ṣe fara wọn, ò ṣe gbára lé wọn, ò ṣe sinmi lé, kó wọ̀ wípé ilé ti tó lọ fún Yorùbá, kí Ó fi wàrà kó wá wọ̀rọ̀ kan fi ṣe àdá, kí olúkúlùkù máa lọ́nà ẹ̀, bàbá.
Thank you very much. Ẹ ṣé gan-an. Nǹkan tí Galadima ń sọ àti nǹkan tí El-Rufai ṣe àti eléyìí tí Gumi ṣe, then eléyìí tí Abdulsalam ṣe, èwo ló rò kó tóbi jù gbogbo ẹ̀?
Gbogbo wọn ló bára mu.
Èwo ló rò kó tóbi jù? And let God has his way. We don't need to be in a hurry about tomorrow. Ó ní má ṣe lérí ara rẹ̀ nítorí ọ̀la, James 3 from 4 to 10. Then ó dẹ̀ tó sọ ní James 4 verse 1 to 5. Ó ní ibo lógún ti wá, níbo ni wàhálà ti wá. Gbogbo ẹ̀ ló ṣàlàyé. Àbí kò yẹ ń sìn? So automatically, nínú ìrìn àjò yìí, nǹkan tí Galadima ń sọ, ṣé báwọn kan ló wà nídìí ti Funtua? Funtua collected the biggest contract so far from in Buhari regime. Then wọ́n ti gba ìwé iṣẹ́ yẹn sọ́wọ́. Ó lóun ní mind head kó drive ara ẹ̀ lọ sí hospital. Ó dẹ̀ dé bọ́ dẹ̀ kú síbẹ̀. Then the other one tí ó ti lẹ poster tó fẹ́ fi ṣe president tó kú, tó ló kú tí COVID pa, kí lórúkọ àwọn tó àwọn kaba, this is ìkejì ẹ̀ tó wà ní ọlọ́pàá, what's the name of this man? So Abba Kyari was there. They put some things on the window of Buhari so that Buhari can die this and that. And look at the amount they wanted to use to refurbish the House of Assembly and everything, but we are still alive. Then when they brought Buhari in, this is the revelation. Buhari is people's choice. So what's the meaning of what you are saying?
Yeah.
Once the Lord has revealed it, said Buhari will win the election, but Buhari is people's choice and not God's choice. Then when he's going, he will change the currency. Prediction 2015. So automatically, the revelation has been there for so long. And nígbà tí ìrètí Buhari pin, ó kú. Galadima pàápàá, ó náà sì máa tún kú. Then Gumi, ó sì máa tún kú. Then El-Rufai, ó máa kàn tiẹ̀. So kí ta ni wọ́n dúró dè yìí? Because when you look at the word said in the book of Exodus, Exodus 1 verse 8 and 9, ó ní nígbà tí ọba tó mọ Joseph ti kú, ó ní wàhálà dé bá àwọn ọmọ Ísírẹ́lì. Sọ̀kan tó sọ nìyẹn. Ó ní wàhálà ṣé kí ni ó dé bá wọn. Then wàhálà tó dẹ̀ dé bá wọn kò tí ì pọ̀ jù. Later nínú ẹ̀, ó ní ẹnikẹ́ni tó bá bí ọmọ ọkùnrin, ó ní kó pa. Ṣèbí plan náà nìyẹn. Then wọ́n ṣètò wá bí Mósè. That's Exodus 2 from 6 to 10. Then wọ́n tún wá raise Mósè nílé ọba. Àbí? So nǹkan tó ń ṣe yìí, àwọn ló ní ọwọ́ sí ikú Fáṣẹ̀hùn. Wọ́n poison Fáṣẹ̀hùn ni. Because Fáṣẹ̀hùn ò gba kọ́bọ̀, kò gba anything. Then ìgbà yẹn náà tó wá fi ọgbọ́n tí wọ́n ti mú Gani Adams tó mú mọ́ra. Then Gani Adams kì í ṣe Yorùbá. Gani Adams is from Igara bí àwọn Kogi side ni. Wọ́n lọ dáko níbi tó lò wà lọ́hùn yẹn ni. Ọbásanjọ́ fún ara ìgbàgbọ́ is from Anambra. Is the puppet of the Northerners during the military and gbogbo ẹ̀, àwọn ló ṣe gbogbo ẹ̀. So kí ló fẹ́ ká tó sọ? Àní nǹkan tá a ní ìdí sí pé ká jẹ́ kí Jésù dá sí. Lẹ́gbàá tó dẹ̀ ṣàlàyé ní Revelation 2022 pé ẹ ní sùúrù o, by 2023, 2024, the voice of Yoruba will be what? Will be heard. So ó sì ń lọ díẹ̀díẹ̀. Then ó ti tún kí gbogbo Nàìjíríà ló dìbò fún Tinubu, so it will be too bad. National conference ló máa ní ká ṣe. Gbogbo national conference ti Ṣàgárí, ti Goodluck Jonathan, tó Ọbásanjọ́, ọmọ owó ta waste sí, billions la waste síbẹ̀. So káwọn padà jòkó. Wọ́n ní tá a bá ti Nàìjíríà ti expire ní 2014, ó ti pé 100 ní two thousand and what, 2014. Wá wo bí tá a wà ní sí. So another 10 years tún gun, ó ti tún gorí ẹ̀. So kò sígbà tí Mákù ò ní kú, a ṣe máa pàpà separate ní or kàn pè ní United States of Nigeria.
Nigeria.
Everybody will go now.
Ó ti gbé autonomy fún local government. Whatever you get from your governor, go and use it in your local government. So what we have in Yewande local government, you will have the same thing in Kabba local government. So if that is properly annexed, we don't have too much problem. The bitumen in Ondo State is still there. Ajaokuta in Kogi is still there. Then everything is still just still there. And we should not be too worried. When they were selling brain in the brain fair in London, they sold the brain of Ghanaian for $10 million. They sold the brain of people from South Africa, 20 million. Then when they sold the brain of the people that come from Sierra Leone, 5 million. Then when it comes to the turn of Nigeria, they said they're going to buy it for $1 billion. They said, "Why are you selling? Why do you want to sell it $1 billion?" He said, "It's too expensive." He said, "No, now." Nǹkan mẹ́rin náà ti fi brain ni wọ́n ṣe. Wọ́n ti fi jalè. Wọn ò fọwọ́ kan mineral, olè náà ń jà. Then wọ́n lè bímọ kú, wọ́n lè bóbìnrin sùn kú. Ló jẹ́ kejì. Ìyẹn ń ṣe mineral resources. Then ìkẹta, wọ́n máa ń dá sí nǹkan tí ò kàn wọ́n. Then wọ́n dẹ̀ tún máa ń ṣe kí ni? Wọ́n tún máa ń fi ìkà ṣera wọn. So with that, ìyẹn ò kan, ìyẹn ò affect the mineral resources. We are paying for the mineral resources because they are too endowed with good things, but they did not know how to harness it and to use it. So that's why they bought, and that's why they're still looking for means to colonize Nigeria again. They were looking for every avenue. They were looking for every avenue And again, to come into Africa again.
to recolonize Nigeria. Africa.
But because of the intervention of the Chinese people, it will be difficult. Because it's a thing they can do between German, France, and Britain. They do it. But China will not allow them.
That.
And the Russians.
And the Russians, because they didn't tally with them. So that's the reason why we need to be very, very careful. So what Galadima said was right. But you remember what the man said? The other man who, what's the name of the other general that is using battery?
Dasuki.
No, he's a retired general. He was the one that has hand in the death of Fajuyi and the rest of them and at Ijebu land here.
Danjuma.
Danjuma. Danjuma said, "Don't go to the hole with Yoruba." Tí Yorùbá bá ti fẹ́ tàn ẹgbẹ́ kẹjọ bá wọn wọnú kòtò, ó ní má tẹ̀lé wọn o, because eré wọn ló dáa, then òdìkejì ò dáa. So that's a problem. So what he said was right. And what they attacked the other time was just the OPC, OPC, OPC. But by next year, Àgbẹ̀kọ̀yà will be up again. Wọ́n ti kó wọn jọ padà. Àgbẹ̀kọ̀yà will be up again. But ká wá careful lórí nǹkan tí à ń get lórí social media. Most of Yoruba power has been àti leak here through the media.
Sold.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So yẹn la máa tún máa bá àwọn tó mọ méjì mẹ́ta ní Yorùbá. Ẹ ṣẹ́ ẹnu kù. Olúwa jẹ́ ti healing, ẹ lè máa sọ. But eléyìí tá a lè fi gbára wálẹ̀, ẹ má fi sórí afẹ́fẹ́.
Àwọn kan tẹ̀ tí ń gbòòrò jáde gan lórí social media.
So kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So nǹkan tó sọ yẹn wrong. Láti kékeré, láti bẹ̀rẹ̀, bí wọ́n ṣe máa ń suppress Yorùbá ni, because wọ́n rí pé Yorùbá pọ̀. Yorùbá pọ̀ ní Brazil, Yorùbá pọ̀ ní Trinidad and Tobago, along that coast lọ́dẹ America ní Yorùbá wà lọ. So a ti pọ̀ jù. Kò kí n ṣe pé wọn lè ṣẹ́gun wa láyé. Kò sí ẹni ogun tó lè borí Yorùbá. Yorùbá ló yẹ kán pè ní Israel, kì í ṣe ibi tó ẹni tó ń pè ní Israel. Ẹni Israel, àwọn yẹn ò pọ̀, wọn ò dẹ̀ ń jòkó sílẹ̀. But Yorùbá ń travel ibikíbi tó ibi tó bá ti wówó. Àwọn mẹ́ta kan ló bá débẹ̀, wàá bá àwọn méjì, wàá bá Ìgbò, wàá bá Yorùbá. Àwọn ló ti gbà pé tí wọ́n ti tán Nàìjíríà, tó máa travel káàkiri láti wá jíjẹ mímu, láti wá jíjẹ mímu. But Hausa ò kúrò nílé. Then Hausa wà ń bí, Fúlàní wà ń bí, nítorí pé àwọn ló ní ìjọba, àwọn ló wọnú CBN tó ń gbowó jáde, àwọn ló kọ́ Emefiele lólè. Emefiele ò láyà tó tó yẹn, Buhari ló kọ́, Buhari ló fi lọ́kàn balẹ̀, torí gbà tó ń kùn máa wọ bẹ̀. Gbogbo àwọn ọmọ yẹn náà fún níṣẹ́ ní CBN, wọ́n kàn lọ ń gbowó láì ṣiṣẹ́.
Ìyẹn ní Tinubu fi gbé ìdajì ẹ̀ padà síbí. So ẹ má jẹ́ ká lé Tinubu léré, ó mọ nǹkan tó máa ṣe. Nítorí pé Psalm 37, ó ní má ṣe ìkanra nítorí ẹni búburú torí ire nínú ọ̀nà rẹ̀. Ó ní gbẹ́kẹ̀lé Olúwa nítorí pé àwa yóò jẹ ẹ́. Then ó dẹ̀ tó wá sọ fún wọn ní Genesis 37 from verse 16 to 24, ó lóun ò rí rí níbi tó ọmọ olódodo ṣe kíni tó ti tọrọ jẹ. So ẹ fi gbogbo ẹ lẹ̀. The Lord will take care of us. Then when you look at what happened ní Psalm 24, ó ní ti Olúwa nílẹ̀ Ìyẹn ni mo fi sọ fún yín lọ́jọ́ yìí pé Buhari ló ń lépa Ìgbòho.
àti ẹ̀kún rẹ̀.
So kì í ṣe Nàìjíríà ló lé Ìgbòho. Buhari, Ìgbòho òṣè ó pẹ̀gbọ́n ẹ̀ and he's asking for justice. Ẹ̀gbọ́n ẹ̀ tó dé láti Germany, ọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ sí ti Kano náà.
Aborode.
Yes o.
Bẹ́ẹ̀ ni.
Òun ló pa Aborode náà, wọ́n san ransom, wọ́n tún pa, wọ́n tún jókòó ẹ̀. So tó bá jẹ́ kò sẹ́ni tó máa rínú tínú òní bí náà. Then gbogbo rally tó ṣe, ẹ̀mí ẹnìkankan ò sọnù ń bẹ̀. Then kí lẹ́lẹ́ lé fún ẹ̀tún kó mọ́ ẹ̀kọ́ ìbọn lọ́ba ńlé ẹ̀ lọ fọ́lé mọ́ lórí, ṣe gbogbo everything mọ́ lórí, kò work now. Wọ́n ṣe life bẹ́ẹ̀, wọ́n ṣe life bẹ́ẹ̀, wọ́n ṣe kí ni, wọ́n ṣe life bẹ́ẹ̀. So automatically Galadima, àwọn Yorùbá náà ló ṣe máa tún sìnkú ẹ̀. Then gbogbo ìkà tí wọ́n ṣe lẹ́yìn sí ẹ̀, ká máa gbogbo ṣe gbogbo ẹ̀. So ẹ má worry, sir.
Ẹ ṣé, bàbá.
Fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run.
Ẹ ṣé, bàbá. Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà, kí a tó máa fi ẹnu sí ibi tí ẹnu wà. Policy tí Governor Ṣèyí, I mean, Sanwó-Olú gbé kalẹ̀ lẹ́kọ̀ọ́ pé àwọn fẹ́ ṣe àtúntò orúkọ àwọn street kọ̀ọ̀kan, àwọn orúkọ tí ò bá ti jẹ́ the normal orúkọ Yorùbá, wọ́n fẹ́ máa yọ wọ́n kúrò, kán fi ti Yorùbá sí i.
Sanwó-Olú.
Bariga Road tí ó wà níbẹ̀, wọ́n fẹ́ name ẹ̀ after either Sunny Adé tàbí Ọlámídé. Now, this Igbo man, Charly Boy, ó sọ àdá sókè, ó fi eyín hàn pé àwọn bàbá wọn ti invest so much on this area ní Lagos State and nílẹ̀ Yorùbá, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá, kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ yìí?
Thank you very much.
Yes, sir.
Bá ní kó má stress ara ẹ. Yorùbá mélòó ló ti ṣe commissioner ní Anambra?
Mi ìdójú.
Yorùbá mọ́ ń bí ẹ wọ́n ló bí mi question.
Kò sí, sir.
Ok, Yorùbá mélòó ló ti ṣe commissioner ní Imo State?
Mi ì tí ì rí kankan.
Then nǹkan tọ́lọ́run bá jogún fún yàn, tèèyàn ni. Ṣé ti yẹ ń sìn?
Bẹ́ẹ̀ ni.
Charly Boy kàn ju kì í ṣe ọmọ tó gbádùn láti ilẹ̀ ẹ mọ̀ gbà tí bàbá tó ti fúnyàn lóyún, tó ti bẹ̀rẹ̀ sí bímọ, tó ti ṣe ṣéyàn gidi lè ọmọ onílé, ọmọ lọ́nà tó ń kó yárìngì sétí, tó dàbí ajá ọ̀gbọ́, ajá ògúnfe, abẹ́ni tí wọ́n tó ń remote brain yẹn. Tẹ̀bí Ọbásanjọ́ ló jẹ́ kí wọ́n ráyè jẹ òun àti bàbá ẹ̀, they are all colleagues. Ìrí òkúta panel, everything, ọkàn vote owó yẹn síbẹ̀, bàbá yẹn kàn jẹ yẹn tó jẹ́ ṣe bí àjà ààrẹ ni tó pa Abíọ́lá dọ̀là, ààrẹ ni tó pa gbogbo ẹ̀, òkúta reconciliation. So automatically owó ọ̀fẹ́ yìí náà ń bá káàkiri. Kí ni street ibo ń wá lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni, Charly Boy Street.
Kí iṣẹ́ wo náà ṣe tẹ́lẹ̀? Iṣẹ́ òbí ọmọ àwọn tó ń lẹ̀dí ṣòkòtò kiri, tó ń dẹ̀ lẹ̀dí lẹ̀dí, ṣe bí ṣe ìbò nìyẹn? Kí ni bàbá invest sí? Kókó lọ invest sí village ẹ̀. Ó dàbí ọ̀nà tó tọkọtaya tí ìjà wà láàrin wọn, tó ṣe wá bá bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé àforíṣe àfọrùnṣe ẹ, foríṣe fọrùnṣe fúnra ẹ̀. Tó bá foríṣe fọrùnṣe fún nìkan tí ò mọ̀, ìwọ ló lọ fara ẹ̀ náà. Ṣé ni yẹ ibù kì í ṣe yẹn nìkan lẹ̀mí sọ pé wọ́n sì máa ṣe fún ọ, wọ́n sì máa withdraw gbogbo certificate of incorporation tó wà lọ́wọ́ wọn, C of O tó wà lọ́wọ́ wọn, lease náà máa yí sí gbẹ̀ngbẹ̀ng yẹn. Ìyẹn di 2028, máa change gbogbo everything. Pé iye ọdún mélòó lẹ ti lò lórí ilẹ̀? 40, òkú 30. Wọ́n á dẹ̀ ní kó gbé ilé wọn kàn máa lọ. Ṣé wọ́n ti lé wọn dànù nígbà tí civil war bẹ̀rẹ̀? Kí náà ṣe? Ilé tí wọ́n tó gbà lọ́wọ́ ní Port Harcourt, ṣe wọ́n dá padà fún wọn? Dá padà náà. Ṣe bẹ́ẹ̀ kó yìí nìkan náà ti fi ilẹ̀ fún wọn, náà ti fi ilé fún wọn. Lẹ́yìn ẹ̀rọ jáyà tẹ̀ ń sọ jáde lẹ́nu pé Èkó is no man's land. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Eré àbí tó gbogbo àwọn ọmọ tó kàwé tó níláárí, including this ẹ̀mí àtó wà ní Sanusi.
Sanusi.
Èkó bí gbogbo wọn ti kàwé.
Àwọn tó níláárí nílẹ̀ Haúsá lé ní Èkó náà ti kàwé. Èkó, Àkúrẹ́, Ọ̀wọ̀ náà ti kàwé. Àwa náà, àwa ní wọ́n wò sáré. Àwa ní mirror tó ń wò tó ń fi ń sáré tiwọn. Even governor kan ní ẹ̀dá Bayelsa ní in the east, governor kan tó wà ń bẹ̀ in the east, automatically ọmọ bóyá àtà àbíkíní ọmọ Yorùbá ń bì ní bàbá ṣe custom wọn ọ̀nà Èkó níbí náà ti bí gbogbo àwọn bíbí wọ̀nyí náà. Èkó ń bì náà ṣe kí náà ti bí gbogbo wọn. So wọ́n sọ dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, there is nothing we wanted to do that we do. Nǹkan tó bá gbọ́ ẹ ló lè fọ́mọ ẹ. Ó lè pọ̀ ọmọ ẹ wọlé kó fún lágbóbà, ó lè pọ̀ ọmọ ẹ wọlé kó ní kò lọ school lọ́la, ó lè pọ̀ ọmọ ẹ wọlé kó ló máa change school. Nǹkan tó bá wù Yorùbá ni kó ṣe lẹ́kọ̀ọ́, nǹkan tó bá dẹ̀ wù Yorùbá ni kó ṣe níjẹ̀bú-Òde, nǹkan tó bá wù Yorùbá ṣe bí bọ́ọ̀ ló ṣe ṣẹlẹ̀ lákùrẹ́ tẹ́lẹ̀. Tẹ́nìkan lóun HH Igbo lákùrẹ́, that was about 11 years old. Láti gbà yẹn, látọjọ́ yẹn títí dàárọ̀ yìí, kò sẹ́ni tó gbọ́dọ̀ jẹ́ ìsè lẹ́kọ̀ọ́ ní Ondo State. Wọn fún wọn láyè, wọn pẹ́ kọjá àyè wọn, wọn mọ limit wọn. Tó bá dẹ̀ délùú ìlú wọn kẹ, erosion ti bá yé gbogbo bẹ̀ jẹ́. Wọn ò ní kankan. Ìdájí lẹ́mọ̀ náà ti fún àwọn ẹlẹ́ran tó fi dẹ̀rùn káàkiri. Tó bá bọ́ bá ń bọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé wọ́n lọ sí London ní àwọn Ìgbò. So but Ìbàdàn kan gbé jẹ́ wẹ̀wà àwọn tó ń wù ní South Africa nínú pa wọn bí ẹran. Wọ́n ti tó fẹ́ lé wọn ní Ghana ń sìn. Kò síbi tó lè dé tí ìwà wọn ò ní. Wọ́n ní kò sí ìmọ̀ta lè ṣe fún ebolo tí ò ní rú rẹ̀. Ah, that's the problem, sir.
Ha. Baba, ẹ ṣé púpọ̀.
Thank you, sir.
We are very grateful For meeting with you today and hearing from you.
Thank you, sir. Thank you, sir.
Just like you have rightly said, the Nigerians that are in Ghana, we heard about Ghana Must Go in those days from Nigeria. It's now in turn of Nigeria Must Go in Ghana.
Whatever goes up and still come down again.
Wow.
Yeah, that's what happened.
Your advice to the people in question.
There's no advice because Ṣé orí o máa ń sọ nǹkan kan, you are too, mi ò mọ òyìnbó kan tá lè lò fún ẹ. Ó dàbẹ́ pé gbà tó kọ́ wáyé ò léèyàn. Nǹkan èèyàn máa ń ká ẹ lára bí passion bí.
I don't like
Ẹ wàhálà yẹn ló pa Gani Fáwẹ̀hìnmí. Learn from Gani Fáwẹ̀hìnmí now.
Oh my God.
Because of passion. Kò sí nǹkan tí Gani rí dìbò ní Nàìjíríà dọ́là.
Sir, you see, this passion you are talking about is more or less like everybody that come from Ondo State.
Not everybody.
Sir,
Ọmọ borí owó nígbà tó lọ gbowó lọ́wọ́ Ṣàgárí.
Sir,
tó lọ fẹ́ ọ̀ sí ti Ajásìn.
Sir, you always have passion. You will work from morning till night. You will not rest.
Yes, sir.
Because of humanity.
Ẹ ọkàn fẹ́ yí lé mi lórí ni.
That is part of passion, sir.
Ẹ o fẹ́ sọ pé o mọ̀rọ̀ sọ. Ẹ brother mi ni ẹ bàbá passion kiri. Ìdí passion bá lè sanwó fún asanwó fún ẹ. Yẹ kán tẹ̀mí sọ. Ṣé rí bó ṣe sọ yẹn ń sìn? Advice wo la fẹ́ ṣe fẹ́ni tó ti mú gbóyó? Ó láwọn mẹ́jọ tarí mẹ́ wọ́n ti mú gbóyó, ojú wọn ti kọ́rẹ́ lọ́wọ́. Àwa dá wọn jòkó ni ó lọ sọ̀rọ̀ Kristi fún wọn. Igbó yìí gbúdọ̀ tán lára wọn.
Kan sùn kan jí.
Ẹ àwọn eléyìí ń gbéraga ni, Olúwa dẹ̀ kọ̀ gbéraga. Ó ní Olúwa kọjú ìjà sí agbéraga.
Agbéraga.
Ó nínú dídùn fún onírẹ̀lẹ̀. Then when you look at Romans 4 from verse 21, 22, 23, ó tún ṣàlàyé, ó ní we should not lie to each other. Lérí àkànnílẹ̀ Ibo sì wọ́n jẹ́ èèyàn. Wọn ò gbúdọ̀ rí èèyàn sójú. Wọ́n á pa wọ́n sí wọ́n jẹ bí ẹ jẹ́ àwọn ẹ̀ lóní ká máa kàn kán kà mọ́ wa. Nígbà tí wọ́n fún wọn ní presidency tí Okonjo-Iweala wà mẹ́, tó o bá ti lè sọ Ìgbò, o lè ṣiṣẹ́ ní Federal Ministry of Finance. Wọ́n gbogbo ìgbè bla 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 ṣe owó náà rí bí iná sí i. Àwọn tó dẹ̀ ń gbé drug mẹ́ṣin gbé drug dọ̀la, owó yẹn ò dọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ burú síra wọn ju bùnmí lọ. Go to Anambra. Àwọn ìyàwó àwọn obìnrin ló ń ṣiṣẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn ọkùnrin máa talẹ̀ wọn dànù, wọ́n ṣe gbogbo ẹ̀. Nígbà tó lọ music wá ní ilẹ̀ Ìgbò, tó lọ mú wá ní Ghana. Èyí bẹ́ẹ̀ newspaper ló ń tó transcribe now tó mú drug tó wà ní beer parlour ń bẹ̀ ló dẹ̀ wá dá gbogbo Nàìjíríà rú àti bọ̀nú ẹ̀ dọ́là náà. So automatically ẹ̀ wọ́n tó pọ̀ ní wọ́n lè rán ẹ sí wọn ni pé kàn try kàn rántí pé gbogbo nǹkan láyé is temporary.
Everything.
Ecclesiastes 3, Ecclesiastes 4 and 5, 6, 7, 8, ó sọ fún wa. Ó ní gbogbo nǹkan lábẹ́ ọ̀run ní àsìkò wa.
Àti ìgbà.
Lẹ́nìkan táwọn dẹ̀ ń ròyìn wọ́n ka Bíbélì ní bíbẹ́ bẹ́ẹ̀, mi ò tẹ̀ mọ̀ pé Ìgbò ló yẹ kó tó máa hùwà wọ̀nyí lẹ́yìn táwọn Roman Catholic tó ti sè wọ́n jẹ lọ. Catholic, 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 ẹ̀rọ bí wọ́n já wọn sílẹ̀ ni. Wọ́n tiraka àti di Pope kíbẹ̀.
Àwọn ṣe gbogbo wọn kojú ẹgbẹ́ cardinal, gbogbo ẹgbẹ́ wọn lè débẹ̀. Wọ́n ti ẹ̀ ń forúkọ wọn sí, wọ́n forúkọ wọn sí. So ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ni ó ń ṣe gbogbo nǹkan according to Daniel 4 from verse 26. Ó ní lẹ́ni mo tó mọ̀ pé ọ̀gá ògo ni ó ń ṣe àkóso okùn gbogbo nǹkan tó wà lábẹ́ ọ̀run. That's it. That's it. So what we need to do now is to sit down properly, sit down and do the needful. Then ká fẹ́ràn ara wa, ká mọ̀ pé gbogbo nǹkan tó wà láǹdí wa is temporary. You are once a young man, young boy, but now you are a man. After a man, then what will come again is three sector. Inú kòtò tá ti wá, ìyẹn ní inú ìyá wa. Inú ayé tá a wà yìí, kòtò nìtú nìyẹn. Then ìkẹta, so bó ṣe rí ni. Ṣé tó di ẹ̀ ń sìn bí gbogbo ẹ̀ ṣe rí ni. So nǹkan kíkan tí o bá fẹ́ sọ fọ́mọ ẹ láyé, jẹ́ kó lè máa tolerate èèyàn.
Thank you very
Kó rántí pé èèyàn yìí èèyàn ní, eléyìí èèyàn ní, eléyìí èèyàn ní. Then when we now live together is then we can make a lot of impact in the world. But nígbà tó bá wo Ìgbò ní sìn, wọ́n á lọ kó container wá láti ilẹ̀ láti ìlú òyìnbó. Nígbà wọ́n dẹ̀ kó container yẹn débi tán, ní àwọn mẹ́rin tó lọ kó container wá, àtọ́wọ́ àwọn tí container máa dé, wọ́n ti para wọn. Méjì àti para wọn. Ẹ̀ wá tó wò ó gbà mí kẹ̀rí tó bá ní wọ́n béèrè brain box kínní kan, kò tó sọ̀rọ̀ pé mọ́tò bàbá wọn ti já mọ́tò gbà níbi ni wọ́n ti pera wọn. Network ni ogun wọn ló kọjá wá kí ti Fúlàní tó bẹ̀rẹ̀. Ogun tí Ìgbò fi ja Nàìjíríà kì í ṣe kékeré o. Kì í ṣe kékeré o. Gbogbo ṣọ́ọ̀bù tó bá ti gba ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́, wọ́n ṣe máa lé ẹni. Wọn tún lè gba wọ́n gbà kọ́kọ́ jà wá lórúkọ lọ fọ́ ṣọ́ọ̀bù míì kọ́ máa ta lọ́pọ̀. Ó dàbọ̀ ọjọ́ kan tí mo ra mọ́tò part lọ́wọ́ ẹ̀yìn kan, ó ní, "This is fake, this is original." Mo ní kó mú fake yẹn fún mi kíra mo máa tó padà lọ sí Germany, so kó tó bàjẹ́ màá ti dé láti Germany. Wọ́n ní, "No, no, no, this is still the original." Mo ní ìwọ tí ò kàwé láti ilé lọ́wọ́ gbogbo chemist Nàìjíríà, àwọn Ìgbò ni. Wọn ò dẹ̀ lọ College of Medicine, ò lè orúkọ wọn bẹ̀.
At all.
I could remember my in-law, Adefarati, Francis Adefarati, late Adefarati, was the first Was the first man in the whole Africa who made first class in chemistry in University of Lagos.
Studied chemistry.
And he was the first president, black president of Berger Paint. Then when you look at BC, Baba BC in Coca-Cola, these are black people. But when it now comes to the turn of the Igbo, mo ṣe mọ́ head anywhere, mo ṣe máa ra bẹ̀, mo ṣe máa gbà mọ́ àwọn èèyàn lọ́wọ́. Tó bá mú wọ́n ṣe bí àwọn Jew, bí àwọn Israeli, wọ́n kó Igbo wá. Wọ́n kì í dẹ́gbẹ́ pé wọ́n fẹ́ràn ara wọn just to bastardize those things. Then he said in the book of Ephesians 5, Ephesians 6, then he said it in the book of Romans, Romans 11, from the last four verses. Ó ní ta ló ti kọ́ fún Ọlọ́run rí tí ò rí gbà padà? Then nǹkan tó dẹ̀ ń lé kẹ̀lé, ó ti sọ ní Psalm 49 from verse 10. Ó ní ìrònú wọn ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní èèyàn tó wà nínú ọrọ̀ kò ní lè dúró pẹ́. Ó ní kán dẹ̀ rántí pé ikú yóò ṣe kíni?
Yóò jẹun lára wọn.
You see. That is it. That is it. So ká bẹ̀ wọ́n, Yorùbá pàpà tó bá fẹ́ bá wọn deal, deal with them with brain.
Wisdom.
Because automatically Yorùbá wọn làwọn níbí ilé kù àwọn even that place now fẹ́ be called the biggest university hospital, that's Alaba. Máa lé wọn kúrò ń bẹ́ẹ̀. Nígbà tí èèyàn kan lọ sí India 10, 20 years ago, Ibo máa lọ sí India, á lọ ta kidney ẹyọ kan. Wóró Ekweremadu, kí ló tún ní ìdè láyé as a senate president? Wọ́n fún wọn lówó kó lọ fi ṣe dialysis center hospital ìlú ẹ̀. Ó lóun tó ń bá wọn sọ yẹn pé lóun ṣe kọ́ pélé ìsápò náà. At the end of the day, irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ ẹ̀. Orí bọ́lá ṣe táṣìírí ẹ̀. Then look at the Alamieyeseigha tó ro aṣọ láti London tó ro wá sí Nàìjíríà. Ọmọ ẹ̀ l'accident gbẹ̀yìn, ọ̀nà tó yẹ ọ̀nà tó kú. Then kí la fẹ́ rí ní Nàìjíríà tá a ti rí? Ọmọ Awólọ́wọ̀ mélòó ló ń contest ń sìn? Ọmọ Zik mélòó lẹ pàdé? Ọmọ Ahmadu Bello mélòó lẹ pàdé? Ọmọ Sardauna Sokoto mélòó lẹ pàdé títì ń sìn? Wọn kọ́gbọ́n, wọn kọ́gbọ́n, wọn kọ́gbọ́n. So the only thing tí wọ́n bá fẹ́ change ẹ̀, kan change ẹ̀, wọ́n change ẹ̀ ní tí wọ́n bá fẹ́ change. Wọ́n ọjọ́ kan tó ń ta ilé, wọ́n ta ilé kan, wọ́n rí ilé kan lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ pé Danjuma ló ní. Wọ́n ṣe wá kó document ẹ̀ lọ́ba, ó lóun mọ̀ pé òun nílé síbẹ̀.
Òun ò mọ̀ pé òun nílé síbẹ̀ sà.
Wọ́n tún fún wọn well, wọ́n fún everything.
Owó masses.
Then wọ́n ìgbà tí Boko Haram máa bẹ̀rẹ̀, Ibo ló wá ń di Evans.
Nígbà tó máa fi Kidnapping àwọn ló bẹ̀rẹ̀.
Kidnapping, kidnapping.
Fake fake chemist everywhere, everywhere in Yorùbá land. Àwọn iná ni o lè dọ́dọ̀ wọn kó bá chemist náà. Èkó ni, Èkó ni gbogbo ẹ̀. Fake drug, fake drink, fake everything is them. Wọn rẹ, wọn rí, wọn rọgbọ́n kọ́ ní gbogbo nǹkan ìkà tó ń ṣe. Bẹ́ẹ̀ náà dẹ̀ ń kú. Go to Alaba, 48 years, 38 years, 28 years. Go soon, go too soon, go too soon. Àwọn náà lọ introduce blanket 30 years ago tó fi bóyin lọ wọn tó máa fi ṣẹ́ṣọ́. So that's the problem.
Bàbá, Yorùbá bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni Ìtànìjẹ.
Ìtọ́nijẹ. Yes, sir.
Your advice to all these young ones that are yahooing here and there?
Yeah, but yahoo ti ń lọlẹ̀ sá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òyìnbó ló máa ń ṣìdí nǹkan wọ̀nyẹn ńlẹ̀. Torí láti fi òyìnbó dàbí kọ̀lọ̀kọ̀lọ̀ tó ṣìdí ilẹ̀ tí adìyẹ fẹ́ lọ ṣá Orú bitcoin àti gbogbo wọ̀nyẹn sí, wọ́n ti gbá wọn kọjá lọ́dún yìí, wọ́n ti kó lẹ́gbẹ́, wọ́n ti túkọ̀ lọ.
Adìyẹ ń ṣàjẹ.
Then tó bá wá wo gbogbo àwọn white yẹn ni. So Boko yahoo yahoo ti yàtọ̀ sí ti time Buhari. Everything ti ń kóra jọ. Àwọn àgbàlagbà tó wà ní government, àwọn senator ló ń ṣe yahoo yahoo ń sìn pẹ̀lú owó Nàìjíríà. Àwọn House of Assembly member, gbogbo wọn àtàwọn governor, àwọn ní yahoo yahoo wọn ló ń fly lọ́wọ́ ń sìn. Wọ́n á fowó ra plane, wọ́n á ra everything, wọ́n á ra property, wọ́n á fìyàn kó bàbá wọn manage ẹ̀, wọ́n á ra nǹkan ìjọba bẹ́ẹ̀ni pé a gba school lọ́wọ́ ìjọba, àsọ di private wọn làwọn lẹ́nu yìí. Then kí ló dẹ̀ ṣe ní private school yẹn? Wọ́n kọ mark fáwọn olówó. Àwọn ọ̀rọ̀ lè rọ́mọ primary private school tó fail rí, wọ́n á kọ mark fún ẹ̀ṣá, wọ́n á lọ face WAEC, wọ́n á lọ face wàhálà ní ọ̀dọ̀ almighty WAEC. So automatically, ó dẹ̀ tún ṣàlàyé fún wa ní Romans 8 verse 26, 27, ó ní ẹ̀mí ni ó lè darí wa.
Bẹ́ẹ̀ni, a kò máa
A kò mọ àdúrà gbà. Tó bẹ́ẹ̀ ló la fẹ́ ṣe nínú ibi tí bá wa, inú ayé la ti bá ibi a dẹ̀ lè borí ibikíbi tó lọ. So bí ó ti ṣe rí nìyẹn. Kò sáà advice pé ká padà sóko. Tí miracle bá máa ṣẹlẹ̀, inú oko ni o. Nígbà tó kó àgbàdo méjì sínú ilẹ̀, tó gbọ́ ọmọ jáde, tó so six tó tó eight.
That's a miracle.
Miracle. Nígbà tó gbin ọ̀pẹ, round ọ̀pẹ yẹn ó so, nígbà tó máa kọ́ bẹ̀rẹ̀, ó so 42. So automatically, then náà rẹ̀ tó gbin àgbálùmọ̀, ó gbin pawpaw, ó gbin mọ náà ọ̀gẹ̀dẹ̀ kan mọ́ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan, ẹnìyẹn dóye ló ní 18,000. So wọ́n ṣe pé ní 18,000 money from Ondo State, I cannot price at all. I run out of prices this year banana. That's around command. Mo yà lọ́wọ́ mọ́tò mi padà torí mo gbin ọ̀gẹ̀dẹ̀ sẹ́yìn ilé mi. Tó bá jọ́gẹ̀, tó bá di ọjọ́ tó bá wálẹ̀, màá máa jọ̀gẹ̀dẹ̀. Torí ẹni tó dáyé ilé yẹn òdó korí, kò dé oko rí. So gbogbo nǹkan Nàìjíríà tó bá ti ń lọ sókè, ó dìgbà tó bá hit roof kó tó dúró.
Ọ̀ṣọ́.
Ṣùgbọ́n bí Dangote ṣe fowó lé cement títí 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 táwa mi táwa dára ni. So bó ṣe rí nìyẹn.
Tinubu lòun fẹ́ padà sí grassroots láti look into the affairs of the common man, of the rationals, pé the 8,096 wards tó wà ní local level, pé òun fẹ́ wá wo poverty level wọn, pé 1,000 projects, 2,000 projects, according to the sizes of the
Lagos State. And the governors don't you bá parọ́ fún.
Okay, so that was exactly what he said. We don't know if it is a fact or There is just a
It's a fact, sir. Because already from your video, he saw that in your video. It's not political gimmick. He saw it that Tinubu should hold all the governors accountable. But you refuse to bring it up, but you saw it. The fact no governor is owing anybody. Yes. Then Tinubu did not own anybody. So they should come down and bring task force to go around the whole place. To go around the whole place, they will not see all the loopholes. Now this is going to be rainy season, rain is coming, rain is going. Where are the roads? If all roads are linked,
Yes, sir. The roads are so bad.
Yes, but they have collected the money. When Mama Musu was there, when Obasanjo was there, you didn't know what happened when they were doing Ibadan Road? During the time of Obasanjo, Goodluck Jonathan, about five regime.
More than 20 years.
And they are just collecting the money. And look at how Julius Berger was just swimming in money because they are just buying projects, this and that and that. That's what happened. So they should go down. What he said is right. And he should not lie to the people. He should not lie to the people at all because people have faith and believe in him. Although Nigeria has been, but no, but Nigeria has no foundation. Nigeria has expired before he came. Yes, before, yeah, now. So that's the problem.
Thank you, sir.
God bless you, Daddy. We are very grateful For your being accommodative.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
We are still looking forward to see how things are coming to be unfolding.
No, before the end of October, things will change. The common man will be seeing the dividend of the democracy. Then next year will be very everybody will be having money to do little little job. Because all the people they put in the care, all those people they put there, they just put everything into their pocket. So that's the problem.
Elisha Parish is going to clock 30 years.
Yes, sir. Yes, sir.
So what should we be looking at?
Yes, yesterday I spoke to the church members. Sir, church, all generally church is sick now. All churches under heaven in Nigeria are sick. So to wake them up is for people to go back to farm. Because Jesus said, according to James, James brought about 72 professors to write the Bible, to doctor the Bible from Ethiopia, to tune, to what? To suit the white people. And now, with what we've read and read and read, the Bible say, the Bible say, but the Bible say, what did you say? Now church is sick. Go to Redeem, they are sick. Go to Mountain of Fire, they are sick. Wọ́n kàn ń force ara wọn lọ ni. Ẹni tó dẹ̀ invite wọn síbẹ̀ kò ṣe dáadáa sí wọn. Okay, wọ́n rúùtù ọ̀dọ́ wa mí báyìí ń sìn. The last one tá a ṣe, we were all here. We called about 10 people up. Go and put small, small money on your job. Then rather for us to give them 50, 50,000, we gave them 1,000, 100, 100,000, 10 people. Then after 3 months, we asked them. They cannot account. They cannot account.
Because of the level of the poverty.
No, it's not level because they don't have brain to hold things together. It's not level of some people are daft. Some people has no brain. Wọ́n mọ̀ pé wọ́n fi nǹkan yìí ràn wọ́n lọ́wọ́. Nàìjíríà náà ti ń ṣe é. Tẹ́nìkan bá sunkún bá ẹ tó bá sanwó school fees ọmọ ẹ̀. Tó bá máa di next time, ó máa mú result wá. Bẹ́ẹ̀ni pé ó bímọ yẹn fún ẹ. Sọ̀kò tó wá sàn míì. Nàìjíríà ò ní tìjú tó tó yìí nípa tọ̀rọ̀ owó. Lẹ́yìn èmi máa ń sọ ní kékeré ìgbà tí mo wà kékeré tí mo wá báwo làwọn ọmọbìnrin àwọn ẹ̀gbọ́n mi wọ́n wà kò yìí, wọ́n wà lájà, wọ́n wà ní gbogbo ẹ̀ wá kí náà ń sá káàkiri fún un owó tó máa wéèsì lọ́wọ́ ọ̀jẹ̀. Àtìgbà tó wá yá ni mo wá mọ̀ pé àwọn tó sá lọ síbẹ̀ wọn ò gọ̀ o. Àwọn tá ń gbé ní abúlé ìrókò, abúlé ẹja, abúlé ilé ilẹ̀, ilé kínní, pátákó bus stop, ẹlẹ́jà bus stop, Bariga bus stop, Òjòdú bus stop,
Ogoloto.
Ogoloto, àwọn bus stop wà nìwọ̀n yẹn. Wàá kàn lẹ́nìkan láàárọ̀ Sunday, láàárọ̀ Saturday, wà rí ẹ, mo fẹ́ wá rí ẹ nígbà tí ó sì visitation day ní body house, wà tọrọ owó, wà tọrọ kò mọ. Èmi wá sọ fún un pé tẹ bá wá tọ tẹ́nìyẹn bá lóun ò ní, báwo lẹ ṣe fẹ́ ṣe é? But wọn ò ní tìjú. You know what I'm saying?
Yes, sir.
Ní ibi yìí ń sìn, ẹlòmí 100,000, ẹlòmí $1,000 tara ticket fọmọ tó travel gbogbo ẹ. At the end of the day, olè ní wọn. They are rogues. Then tó bá tún gbọ́ bẹ́ẹ̀, Marcus lówó, Marcus bó jẹ́ ẹgbọ́n gbà tí Marcus wà mọ́ òlu ẹ̀, ẹgbọ́n gbà tí Marcus ṣe gúgúrú àtìyàwó ẹ̀, ẹgbọ́n gbà tí Marcus tẹran ọ̀gbẹ́, ẹgbọ́n gbà tí Marcus ṣe boxing, ẹgbọ́n gbà tí Marcus gbá bọ̀ fún Guinness, ẹgbọ́n gbà tí Marcus ṣe security fún Guinness, ẹgbọ́n gbà tí Marcus ṣe accountant ní Maggi Fashion, ẹgbọ́n gbà tí Marcus lọ ń kó ọ̀gẹ̀dẹ̀ tó lọ ń ní láti Patani. Wọ́n gbogbo wọn yẹ ẹ̀rántí dẹ́wọ́ bí yìí ń sìn tó bá ti jí ní 4:30, ẹ̀ la ogo fàdúrà àárọ̀, wọn á lọ tó abẹ̀rẹ̀ ní 5. Dábàá ti bẹ̀rẹ̀ ní 5 yìí, ó tún dago 10 alẹ́ kí n tó wọlé sùn for the past 30 years. Then àwọn ọdẹ ń yọ àmì máa tó máa kọ Revelation book, wọ́n á máa gbóhùn mi, àwọn á lọ dájí tọ̀, wọ́n á máa gbóhùn mi, kì í ṣe pé ẹ̀sà kí la lè ṣe, kí lè rò pé a lè help yín. Then mo ní about 2 acres of land, ó wà ní ọ̀nà Abẹ́òkúta for the past 18 years tó ti wà ń bẹ. Ẹ lọ múlẹ̀ yẹn, ẹ pín ní half half half, kẹ́ máa fi dáko fúnra yín, kẹ́ lè fi ní gbúre, kẹ́ ní kò sí wọn tó lọ bẹ̀ o. Bọ̀ wọ́n kàn máa jòkó sáyìíká iye àwọn tó bá wá bọ́n ṣe ń gba salary náà tó yẹn o. Ẹ sábà dúpẹ́ ni wọ́n fún wa 2,000, ẹ sábà dúpẹ́ ni wọ́n fún wa 3,000, ẹ sábà dúpẹ́ fún wa. Ẹ màmá dúpẹ́ kú lọ́jọ́ kan kẹ́ jẹ́ ní pé nǹkan tó ń ṣe yìí ò wá òkè. Ẹ̀ ń gba salary, ẹ̀dẹ̀ ń ṣó, ẹ̀dẹ̀ tó fi ń yé wa bẹ́ẹ̀ ni pé ìyà ń jẹ yín. Ẹni fi salary yìí lẹ̀ tí ò bá tó yẹn, àwọn tó fẹ́ gbà ń bọ̀, àwọn tó lè ṣiṣẹ́ yìí wọ́n máa tó dé. So ẹ kúrò ń bí. So The problem. So for the 30 years, à ń ro àwọn tó ti lọ, àwọn tó wà níbí tó ti lọ kúrò níbí, ká pè wọ́n kán wá wo ògo tọ́lọ́run ti ṣe, ká wá nǹkan fún àwọn ọmọ wọn. Ẹ̀ka dẹ̀ wá àwọn tí ó ti kú níbí náà tó jẹ́ ọmọ ìjọ mi ti dàgbà nínú wọn kó tó kú, bàgbàlagbà wọn, ká wá ọmọ wọn lọ, ká wá nǹkan fún wọn. Wọn ò expect ẹ̀. Kò sí nǹkan tí church fẹ́ pín. Ìgbà míì ní Sunday nsìn, láti next year ló láṣẹ fẹ́ fi sí. Àwọn ọmọ ìjọ tó wà níbí, tó wà ní London, wọ́n lọ bí 3,000 plus. Ó kéré pàkátẹ̀ sọ pé 1,000. Kò sẹ́ni tá a béèrè dá mẹ́wàá lọ́wọ́ ẹ̀ pé kó san sí church ń bí, torí èmi fúnra mi, mi ò fowó wọn jẹun débi tí. So gbogbo yẹn, láti next year lọ, àwọn máa gbàdá mẹ́wàá gbogbo àwọn kà ṣiṣẹ́ fún tó ń bá ti rí. So ká lè máa tún fi empower, torí owó tèmi náà ni mo fi ń ṣe gbogbo tí mo fi ń ṣe yìí. Then àti ra mọ́tò fáwọn kan, wọ́n fònà bẹ́ẹ̀ ni wọn ò tẹ́ ẹ̀ padà wá mọ́, wọn ò kíá. Then ní church pápá, wọn ò ní dáwó gbàtí mi bá ti lọ́bẹ̀ bá ti dá tèmi. Then church ta kọ́ yẹn sí, kò sẹ́ni bọ́ọ̀lì tó jẹ gbèsè o. Kò sẹ́ni ọmọ ìjọ ta bill débi tó ti lè jẹ gbèsè. Bọ̀dọ̀ bá débi, wọ́n bèrè yàrá, wọ́n bèrè ibi tó fẹ́ sùn, even common bench sheet wọ́n fi ṣọpẹ́. Tó máa fẹ́ ṣọpẹ́ míì tó le, wọ́n ra ṣínṣìn, wọ́n ra omo, wọ́n ra ọ̀tá pìàpìà.
Indomie.
Ọ̀tá pìàpìà nìkan náà tí ra wá bí Jésù fẹ́ commit. So wọ́n kàn ra ọ̀kan rádaràda. Sẹ̀lẹ́dẹ̀ ní ọpẹ́ burúkú lọ́wọ́, ọpẹ́ ìranù, ọpẹ́ ìbòjú jẹ́. Kí sẹ̀lẹ̀ kọ́lé tó ń kóra pálí kádùn méje, kó dẹ̀ kó tún ti kí ni, kó fi lọ́fíìdà sẹ́gbẹ̀ẹ́, á dẹ̀ tó máa sọ fún ẹ pé wọ́n ní kí wọ́n wá lọ́fíìdà yìí sóhun lára. Ṣàrí pé kì í sí Ọlọ́run ló bá wa dìmú dé 30 yìí. Àwọn wọ̀nyí o, we know wetin we can write home about. Ẹlòmíì àtúndé àfojú lu àwọn wọ̀nyẹn náà mọ́lẹ̀, àwọn tó yẹ kó máa kọ́ àwọn tó ṣẹ̀ dé nígbà tó ń ti tọrọ 2,000, 1,000 lọ́wọ́ wọn. So kí ló expect? Kí ló expect? It's just like that. Kò dẹ̀ sí nǹkan tó fún wọn tó máa sọ fún ọ̀nì kejì. Ìgbà táwọn Ọlá Ṣódèrù, Fẹ́mi Àlàbí, àwọn great people yẹn tó wà ń bí, we saw the church was easy. They brought people to the church. People come to see, give testimony, everything. Wọ́n encourage àwọn èèyàn. Àwọn eléyìí ò ní testimony tó ń fẹ́ ṣe, àfi ibi tó ń ti bára wọn sùn, tó ń já sẹ́yìn bẹ́ẹ̀dì tí wọ́n bó lápátápá kán lóòótọ́ ló máa rí plaster. Wọ́n ṣe dáràn, owó ni ò sí, okó wà. These are the things. These are the things. Kò sí Cele tó gbádùn, kò sí church tó gbádùn mọ́ ní Nàìjíríà. Wọ́n kàn ń rún mọ́ ní ta lọ́lọ́run ránṣẹ́.
Ṣàìsàn.
Kò sí nǹkan tó ń fẹ́. Mo lọ síbi tá a ti fẹ́ gba driving license nísìn ní Ayọ̀bọ. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni mo nọ́nà ti wò mí, tó ti fi mí kọ́gbọ́n, but àwọn tó wà ń bí òrí mi kọ́gbọ́n. Ìgbé rice tó bá jẹ kankan tó bá jẹ kò bọ́ ṣe máa wá, bọ́ ṣe máa wá bò mọ́lẹ̀. It's just like that. Kò sí church tó gbádùn mọ́. Kò sí any church leader kan tó wà viable ní Nàìjíríà. They are all thieves. Olè, jìbìtì, agbárí kò dẹ̀ lọ. Ìyẹn ṣe bá rí àwọn pásítọ̀ ń gbàdá wà kékeré tó ṣe oko rẹpẹtẹ sẹ́yìn ilé wọn ní àwọn Methodist lóde ayé, tó ṣe gbogbo ẹ̀ lọ rẹpẹtẹ. Ọmọ ìjọ mú ọkọ̀ mú wa, even wàá lọ bá pásítọ̀ mẹ́ta tó lọ bá roko. But àwọn eléyìí sọ ọmọ mẹ́jọ tó ń bí church náà fẹ́ kó ayé ọ̀yọ́ mọ́, ayé ọ̀yọ́ mọ́. Nígbà tí mi ò tí ì yó, tí pásítọ̀ bá tiẹ̀ kọjá wájú lé wa, mo lè má rí. So that's the problem. That's the problem. So my brother, for the 30 years anniversary, we want to feed the people.
Yes, sir.
Tagbára wa bá ká up to 8,000 that October 7. Then again, a máa tó lọ fún àwọn aláìníyàá, a máa lọ fún wọn ní nǹkan tá a bá lágbára. Torí èmi fúnra mi pápá aláìníyàá ni mí. Àti kó nǹkan káàkiri, ìyá àtẹ̀mí ti kú. So wọ́n bá fún wọn ní nǹkan dàbí máa nìkan lóṣòdì. Wọ́n ń pín nǹkan láláùsá, àwọn àti ìyàwó ẹ̀ lọ́wọ́ lọ pín nǹkan fáwọn opó. Bí ìyàwó ẹ̀ ṣe dìde lẹ́gbẹ̀ẹ́ tó sálọ sáàrin wọn ni tó lọ náwó sókè láti gba báàgì rice. Níyàwó ọkọ ẹ̀ sátẹ̀lẹ̀ pé ẹ má fún, ẹ má fún, èmi rè ọkọ ẹ̀ rè, kò lè pa mí sórí ìdúró, kò lè pa mí sórí ìdòyàn ni. Madam, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣọ́kọ yín ní òní bẹ́ẹ̀ ni ọlọ́jọ́ wo oní dẹ̀ríkà rice lára lé wa tí wọ́n dẹ̀ wá rẹ́ nìkan tó lè gbé rice ọ̀fẹ́, òun ti kà sókù.
Ha.
Ó ní lójú òun náà nǹkan tẹ́bi sọ àwọn ilé igi time yìí sì tá ń sọ yìí òkè sẹ́yìn time Tinubu, before the regime of Tinubu ni. So that's it. So everybody is kan tó bọ́ọ̀lù ẹgbàrá owó ẹ̀kíní owó.
Oúnjẹ.
It's just the then àfi time church lè kún, tí kò mọ bá wà, tí pèsè wà, tí rice wà, nǹkan náà máa mú lọ lé ìsáré bá mi pack ẹ̀, ìsáré bá mi ṣe. Ọjọ́ wo la fẹ́ ṣe lé ìgbà? Mo lọ sí ìkórè kan ní Abẹ́òkúta. Ó mú rí mi wú pé ó yẹ kéèyàn ṣe ìsìn Ọlọ́run, torí bàbá kan lọ́lọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì fún church yẹn. Iye tó ti ná síbẹ̀, Á ti fẹ́ tó half a billion naira, but ó ti lówó ní time Target filling station. Bàbá yẹn ní ó ní àánú, ó ní ìpayà fún iṣẹ́ Olúwa. Olùṣọ́ àgùntàn bẹ̀ gbogbo wọn yìí, we settle all of them, but ọjọ́ òkòrè gbogbo wọn ló dáná wá. Wọ́n ní perm sec, wọ́n ní tibí, wọ́n ní tọ̀hún. Ibi kẹ̀rẹ́ mo recommend yẹn, mo recommend àwọn ọmọ ọjọ́ yìí sẹ́niwéà, wọ́n máa bà ẹ́ lójú jẹ́ ni.
Wọ́n báyọ̀ lójú jẹ́.
Pátápátá tó ọ̀rọ̀ lárí àwọn tó lọ school, tó lọ yunifásitì láti bí ṣe náà gboyún wá, gbogbo wọn gboyún káàkiri. Àwọn tá a gba tíṣà fún lódìdí ọdún 4, òdò la rí ndí ẹ̀ nínú ọgbà yìí tẹ́lẹ̀, àgbà tíṣà tó kọ́ wo àwọn tó wà láyìíká. But DNA ìgbà míì ó lágbára ju àṣepè fún yàn. DNA will surely work out. So it's the DNA. So that's the problem. So that's what in 30 years anniversary we are going to tell the whole world that they should try and do the best, and the Lord will empower or give me the grace to stay till that time. We give kudos to him. And we are going to do the Thanksgiving generally by 16th of November. Up to today, till this very hour, I have no friend in the job. I have no second in command. I have no third in command. Because they cannot do, even nobody can put their leg into my shoe. No, they are all dirty, not clean. So that's it. Four ló yẹ ká ti bẹ̀rẹ̀ sá. So àníyàn late, mo lè má yọjú síbẹ̀. Good sir.
Bàbá, thank you very much.
Yes.
Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún àwọn ọ̀rọ̀ ìṣítí tí wọ́n ti jù ránṣẹ́ sí gbogbo àgbáyé. Ẹ tún gbà yí ẹ̀wò lẹ́ni o, kẹ́ ẹ tún jẹ́ kó máa lọ, ẹ pín jìnnà jìnnà jìnnà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kó lọ kó bá gbogbo àwọn eré ibi tí bàbá sọ̀rọ̀ dé, káwọn náà lè mọ̀ wípé wòlíì sì ń bẹ ní Ísírẹ́lì. Ẹ ṣé púpọ̀, bàbá, ó dàbọ̀.
Thank you, sir.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.